Ẹja ńlá lọ lómi, ọmọọba Adémọ́lá, ó rebi àgbáǹrè. Ẹja ńlá lọ lómi, ẹja ńlá lọ lómi, ẹja ńlá lọ lómi, ọmọọba Adémọ́lá, ó rebi àgbáǹrè. Ẹja ńlá lọ lómi, ẹja ńlá lọ lómi, ẹja ńlá lọ lómi, ọmọọba Adémọ́lá, ó rebi àgbáǹrè. Ẹja ńlá lọ lómi. Adémọ́lá ọmọọba, orí adé tó lọ́lá làpésìn rẹ̀, dídé tó o sì dé sínú ayé, ọlá bá ọ dé, ọlá bá ọ dé, iyì la sì fi ṣọ̀já tá a fi pọ̀n ọ́. Adé tó lọ́lá mọ́ ọ lórí, nítorí ọmọ aládé ọlọ́lá, ọmọ aládé ọlọ́lá ni ìwọ ń ṣe. Ẹja ńlá tí ń mi alabalúbú omi ni Olódùmarè fi ọ́ ṣe lórí ilẹ̀ alààyè. Ibi tó o bá dé sí tàbí tó o bá wọ̀ sí, ọlá àti iyì á máa bá ọ wọbẹ̀, yóò sì máa mú ire bá ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Adémọ́lá ọmọọba aládé ọlá, ọmọọba aládé ọlà, ọmọọba aládé iyì, ọmọọba aládé ẹ̀yẹ. Èrò kárelé Ifẹ̀, èrò ọjà kárelé Ifẹ̀ òòyè nílé ọmọọba David Adémọ́lá Adémilúyì, ọmọọba aláyélúwà kábíyèsí ọba Ọ̀ọ̀ni Àjàgúnláwarí kan Adémilúyì, tí ọba ìṣàkóso ilé Láfogído, Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, èyí tó jẹ́ Ọ̀ọ̀ni láti ọdún 1910 títí di ọdún 1930. Èrò ọjà olówó, èrò ọjà ọlọ́mọ, ìmọ̀bámirọ́mọ ọba aládé tó mọ́lá, ẹja ńlá lọ lómi, ọmọọba David Adémọ́lá Adémilúyì lọ. Odemus, Demus, Demus, ẹni ńlá, èèyàn iyì, àyànfẹ́ Olódùmarè, ìdùnnú ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Ẹni abítọ́látọ́lá nínú oṣù kẹta ọjọ́ 23 ọdún 1939 nípínlẹ̀ Èkó, tó wá papòdà nínú ọlá nínú oṣù karùn-ún ọjọ́ 19 ọdún 2025 ní Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọkùnrin làǹtì kan, ọlọ́lá jùlọ tó ní ìwúrí púpọ̀ fún ibi tó ti ṣẹ̀ wá àti ohun ìní rẹ̀, pàápàá jùlọ ẹni tó ní ìfẹ́ ìdílé rẹ̀ lọ́kàn gidigidi ni ọmọ ọba Adémọ́lá ń ṣe. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ń ṣèdárò ẹni ire tó lọ. Odemus Demus, ẹ̀gbọ́n rẹ̀ ọmọọba Adérẹlé ń ṣèdárò rẹ̀, àbúrò rẹ̀ ọmọọba Adékànmí ń ṣèdárò rẹ̀ bàbá rere, àbúrò obìnrin kan ṣoṣo rẹ̀ ọ̀wọ́n ọmọọba Adépéjú náà ń ṣèdárò rẹ̀ o, ọmọọba aládé tó mọ́lá. Adébọ̀wálé o, ọmọ Àjàgúnláwarí kan ní Àjàgún agẹṣin bí òkè, abòṣùpá kọ́wọ́ lè sọ́yà roro, òtútù bí ọ̀sìn, sínládé mẹ̀rọ dúdú, sínládé mẹ̀rọ àlùbọ́sà, òfin gùdùgùdù sádìyẹ gbẹ̀ògbẹ̀ò. Láti sẹ̀lọ́bọ̀ ni ọlọ́ọ̀dún rẹ̀ sí ń jẹ̀ ní kòtò tútù, yorí òmùgùn èsìn ọlọ́jọ́, yorí òmùgùn èsìn kí mọ́yèrò kí mọ́yèrò mọ́kò di bàbá rẹ̀ torí tọ̀bọ̀. Ẹ̀sùn gbọ́wọ́ ọjọ́ ìlọ́rọ̀ lómìnira ẹni, ọmọ afẹja ńlá bọ̀rí, ọmọ agẹṣin bí òkè, mo ṣe kábíyèsí forí adé o. Amòfin àti oníṣòwò, ẹni àyànfẹ́, ẹni tí inú Olódùmarè dùn sí ni ọ́, nítorí iṣẹ́ rere rẹ àti ìwà rere rẹ lórí ilẹ̀ alàyè fi ń dá wa lójú wípé ọwọ́ ọ̀tún Olódùmarè ní àyè rẹ lájùlé ọ̀run. Ẹni ire kì í kú, níṣe ni wọ́n ń papòdà. Àwa yóò máa ṣe lédè ọ́ títí tá a ó fi pàdé létí odò, odò dídán náà tẹ́sí àwọn áńgẹ́lì mímọ́ ti tẹ̀ tó mọ́ gára bíi kírísítálì lẹ́bàá ìtẹ́ Olódùmarè. Èèpà rere o, a ò fẹ́ kó o lọ, a fẹ́ ọ, ṣùgbọ́n Olódùmarè fẹ́ ọ jù wá lọ. Ọmọọba David Adémọ́lá Adébọ̀wálé Adémilúyì, ó dòwúrọ̀.